Oya, come now.
Bí ọdún bá ti dé ọlá o. Bí oyin ṣe mọ tirẹ̀ nínú afárá, ejò láṣẹ bẹ́ẹ̀ ò mọ tirẹ̀ nínú àpá, èkó ló mọ tirẹ̀ nínú ọlọ́lá rere. Adéjọkẹ́ ò ní sọdún bànújẹ́, mo ní ò ní sọdún bànújẹ́. Ìgbà ilé rẹ̀ èlé ni, àwo ilé rẹ̀ èlé ni. Bí ayé bá ń jáyé, bí ìgbà bá ń jẹ́gbà, ò ní tọ́nà wo sàárè ọkọ, ò ní fojú sunkún ọmọ, ò ní tọ́nà wo sàárè ọmọ. Àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún lágbára dániwáyé. Adéjọkẹ́, o ti sọdún òní ná, mo ní o ti sọdún òní ná, ó túbọ̀ máa ṣèmí sí nínú owó, nínú ọlá, ọmọ àláfíà, tẹ̀mí gígùn tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Ire gbogbo lójú owó rí o, Adéjọkẹ́, ojú rẹ̀ ò ní rí bí lágbára dániwáyé. Àṣeyìí ṣàmọ́dún o. Ọdún rẹ̀ lóde tàwa bá ọ ṣe. Ọdún rẹ̀ lóde tàwa bá ọ ṣe. Ọdún rẹ̀ lóde, ọdún ìdùnnú. Ọdún rẹ̀ lóde, ọdún ìdẹ̀ra o. Ọdún rẹ̀ lóde tàwa bá ọ ṣe. Ọdún rẹ̀ lóde.
Àwọn kò rí.
8 more years in Jesus' name.
Amen.
God bless you in Jesus' name.
Amen.
Thank you.
Thank you so much.
Please, who sent them?
Are you surprised to see us?
Yes.
Of course.
Yes, I am.
Okay. And you want to know, this is just the beginning.
Yeah. Please, you guys don't scare me anymore.
No, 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 no.
Don't be scared. Don't be
Someone is at the door.
Don't worry, they are together now.
Everybody there?
Àjọkẹ́ ọkọ. Ọkọ yẹ̀dùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé. Nínú owó, nínú ọmọ, àlàáfíà, òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Àjọkẹ́ orí pọ́nmọ́ yẹ̀dùn ó ní gidigidi gan ni. Mo láwọn ọ̀dà ṣe ara wọn jẹ́. Mo rí pé orí wọn látàárọ̀ pé báwo làwọn ẹni yìí ṣe.
Àjọ̀dún ayọ̀, àjọ̀dún ayọ̀ fún wọn. For she's a jolly good fellow.
For she's a jolly good fellow.
For she's a jolly good fellow. And so say all of us. Happy birthday, ma.
Thank you.
Àṣèyí ṣàmọ́dún láṣẹ Èdùmàrè. Yes, ma.
Congratulations.
I'm overwhelmed. I don't know what to Thank you.
As it should be.
Thank you so much.
So how do you feel today?
I feel so good. I'm so happy. I don't know. I don't know. I'm shocked. I don't know.
You were special. That's
From Tosin and I.
Oh my God.
Help her open. Okay, let her open.
She already did so
You deserve more.
She already did so much. This is too much.
It's so nice.
Thank you, Jade. I'm so grateful. Thank you. Oh my God. You guys.
Wow. This is a beautiful collage. Beautiful collage. Beautiful collage. Wow. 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 Wow.
Oh my God.
Wow.
Oh my God.
Wow. Our celebrant is emotional. Wow. Right from when Motilola was a baby.
Yes. Oh my God. I love this. This is so beautiful. Oh my God.
Àṣèyí ṣàmọ́dún ma.
Ẹ ṣé máa, ẹ ṣé gan, Jade. Thank you so much. I love you too. Thank you. Thank you.
It is good to be good.
Àbí o, yes o. Àti jáde gan. She's emotional too.
Yeah, sorry.
Assistant crier.
Àbí o.
Thank you. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes,
Thank you so much. I don't know, Tosin will still be sleeping by now. And
If I hear say she dey sleep.
I don't want to wake her up.
Somebody that has been communicating with us.
She didn't sleep. That's why I did not even want to call her because I practically sent her to sleep yesterday that she should go to bed.
Yeah.
Yeah.
I'm calling her.
Oh, okay.
So, word of appreciation.
I just want to say thank you. Thank you. I don't know. I really like, I don't know. I'm short of words. I don't know what to say, but God bless you.
Amen.
I'm so grateful that you guys did this for me. I really coming from my heart.
Tosin sef dey cry. Has she been with us before?
Thank you, Tosin. I don't know what to say. You know, I told you you did too much already. Thank you so very much. Thank you so much. Thank you. God bless you. Thank you so, so, so very much. I'm so grateful for the gift of all of you. I don't know what I've done to deserve this love, but I'm grateful. Thank you so much. Thank you. Thank you. Thank you so much. Thank you. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Yes, ma. You're welcome, ma.
Ẹ ṣé.
Many more years to celebrate. And yes, Auntie Tosin, thanks for having us. Thanks for having us.
Hold on.
Okay. Thanks so much for having us.
Ẹ ṣé, mo dúpẹ́.